Mo tọrọ.
Àmín.
Kó bá mi láàyè mo tọrọ. Àmín, kó bá mi láàyè mo tọrọ.
Àmín.
Ramadan ọdún táwa yìí, kó bá mi láàyè mo tọrọ.
Àmín, kó bá mi láàyè mo tọrọ. Kó bá mi láàyè mo tọrọ.
Àmín, kó bá mi láàyè mo tọrọ. Olúwa kó bá mi láàyè. Súlíjà lálẹ́ Ramadan ọdún táwa yìí, kó bá mi láàyè mo tọrọ. Kó bá mi láàyè mo tọrọ. Àmín, kó bá mi láàyè mo tọrọ.
Àmín.
Kó bá mi nínú owó lọ́wọ́.
Àmín.
Pẹ̀lú àlàáfíà ara.
Àmín.
Kó bá mi nínú owó lọ́wọ́.
Àmín.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ire. Àmín, Ramadan ọdún táwa yìí, kó bá mi láàyè mo tọrọ.